Iléeṣẹ́ tí wọ́n ti ń pèsè oògùn òyìnbó kan jóná gbúgbúrú ńìlọrin. Títí di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ, inú àdánù ńlá ni ọ̀gá àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tí wọ́n ń pèsè oògùn òyìnbó kan, Peace Pharmaceutical, nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara wà báyìí. Iná ló jó iléeṣẹ́ ọ̀hún gbúgbúrú lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí. Aláròye gbọ́ pé kẹ̀ùkẹ̀ù ni iná ń jó níléeṣẹ́ tí wọ́n ti ń pèsè oògùn òyìnbó ọ̀hún, èyí tó wà lójú ọ̀nà ọ́fíìsì ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ìlọrin West, Ìlọrin. Gbogbo ìgbìyànjú àwọn ará àdúgbò láti pa iná náà ló já sí pàbó nítorí wọn kò tètè rí àwọn panápaná ké sí, ṣe ni iná ọ̀hún sì ń búgbàmù sí i títí tó fi jó ilé ìtajà náà kanlẹ̀. Arákùnrin kan tó ń gbé lágbègbè náà tó pe ara rẹ̀ ní Kọ́lá ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ní nǹkan bíi aago 12 ọ̀sán ni ìjàm̀bá iná náà bẹ̀rẹ̀. Àwọn èròjà wọn tí wọ́n ń lò la gbọ́ pé ó kan ara wọn níbi tí táǹkì tí wọ́n ń rọ oògùn sí níléeṣẹ́ náà wà tó sì gbaná. Bí iná ṣe bẹ̀rẹ̀ níbẹ̀ ló ń ràn mọ́ gbogbo nǹkan tó wà láyìíká. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn tí wọ́n ń gbé àdúgbò àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà gbìyànjú láti pa iná ọ̀hún. Bí àwọn kan ṣe ń bu omi làwọn kan ń pe iléeṣẹ́ panápaná, ṣùgbọ́n ìjọlójú ibẹ̀ ni pé bí wọ́n ṣe pa iná náà ló tún ń pọ̀ sí i. Ṣe ni èéfín ń rú láti orígun kan sí èkejì títí tí iléeṣẹ́ panápaná fi dé, tí wọn kò sì rí ohunkóhun mú jáde níbẹ̀ nítorí pé àwọn panápaná pẹ́ kí wọ́n tóó dé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alūkkóró iléeṣẹ́ panápaná ní Kwara, Hasan Hakeem Adékúnlé, ní dúkìá tó ṣòfò nínú ìjàm̀bá iná yìí ń lọ bíi mílíọ̀nù 8.2 náírà, 8.2 million. Ó ní iná ọ̀hún lágbára kọjá àfẹnusọ, ṣùgbọ́n ní kété tí àjọ panápaná gúnlẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n kápá iná ọ̀hún tí wọ́n sì pa á pátápátá kó má bàa ràn mọ́ àwọn ilé mìíràn tó sún mọ́ ọn. Ọ̀gá àjọ panápaná ní Kwara, Ọmọọba Falade John Olùmúyíwá, rọ gbogbo olùgbé Kwara kí wọ́n máa wà lójú ní alákàn fi ṣọ́rí lọ́fíìsì àti nínú ilé, kí wọ́n sì máa yàgò fún gbogbo ohun tó lè ṣokùnfà ìjàm̀bá iná láyìíká wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.